Ìdí nìyí tí gbogbo ọjọ́ bá fi gbogbo CAC wọ́n gbà ní pé káwọn fẹ́ wọgbó lọ wọ́n lọ gbàdúrà.
Then, during that time, if you see CAC now, people to enter the forest to pray.
Ìgbọ̀n fẹ́ The life of Babájídé kó tó fẹ́ kú.
When they want to die, Àwọn Babájídé, Oyèlámì, Ọlọ́wẹ̀rẹ́, the Akande and others,
Babájídé. Oyèlámì, Ọlọ́wẹ̀rẹ́, àwọn Àkàndé tí and others. Àwọn náà wọ́n bá àwọn náà à ń béèrè, àwọn náà fẹ́ gbàgbára yìí.
They also came to fire from him when he received power.
Ọwọ́ aṣọ Oyèlámì náà wá wọnú igbó lọ.
Then he told them, and Oyelami also went to the forest.
And others. Babalọlá lọ́jọ́ 7, òun náà lọ́jọ́ 7.
He said Babalola spent 7 days in the forest and also used 7 days.
Oyèlámì wá kó eérú bora àti nǹkan.
And Oyelami now clothed himself with ashes.
Ó wá lọ gbàdúrà nínú igbó yẹn.
He now went ahead and prayed in the forest.
Ipò ọjọ́ kẹfà ara rẹ̀ ọ̀gbà mọ́.
After the 6 days, he couldn't bear it.
Ó di ẹ̀mí kan náà wọ́n kóso náà
And the demonic spirit now came upon him and possessed him.
Òun náà nígbà tó náà dìde báyìí, àṣẹ ti dé.
Immediately, he came back to the town. There is authority.
Babájídé náà gba àdúrà náà.
Truly, Babajide also prayed.
Ṣùgbọ́n Babájídé ò lè dìde lórí àga.
Babajide couldn't stand on the chair before he died.
Tó di kú. Torí pé òun àti Oyèlámì ní kanta.
Because
Ẹ káàsán, ẹ káalẹ́ àti gbogbo tẹ́tí ń gbọ́ wa. This is CrossBlog XTV. Please don't forget to subscribe, like and share. Ẹ tún wá gbọ́ àwọn àṣírí láti Prophet Nasiri tú nípa Ayọ̀ Babalọ́lá àti bí wọ́n ṣe yànnàná àwọn ọ̀rọ̀ oríṣiríṣi nípa ẹni tí Jésù pè àti ẹni tó yàtọ̀ sí ẹni tí Kristi pè. Wọ́n dẹ̀ tún ṣe àwọn àlàyé kan lórí àwọn ìjọ Celestial àti lórí bí gbogbo àwọn èèyàn ṣe ń yà kúrò ní ọ̀nà Ọlọ́run. Wọ́n dẹ̀ tún fi kòbókò ọ̀rọ̀ ránṣẹ́ sí Prophet Ezekiel lórí bí wọ́n ṣe ń sọ àwọn ìran àwọn àgbààgbà nídìí iṣẹ́ Olúwa àti wọ́n ṣe ń bà wọ́n lórúkọ jẹ́, pé báwo ni ọmọ 1980 pé wọ́n máa sọ̀rọ̀ àwọn àgbààgbà ẹ̀mí nídìí iṣẹ́ Olúwa. Ẹ wo, ẹ̀yin tèmi, ọ̀rọ̀ yìí lágbára o. Ẹ jẹ́ ká lọ gbọ́ lẹ́nu wòlíì Nasiri.
Àwa mọ the real one ní ìmọ̀ logo wọn. But tẹ́ bá wo logo Redeem, ẹ rí i pé àdàbà sọ̀kalẹ̀. That is the sign of ẹ̀mí mọ́ ló dá ìjọ yẹn sílẹ̀. Wherever you see àdàbà tó come down, ìjọ yẹn, Redeem túmọ̀ sí ìjọ tí ẹ̀mí mọ́ ṣe kí ni o tó dá ilẹ̀. Wọ́n lè wá gbé ọgbọ́n ìwé sí onírú ọgbọ́n ọ̀tọ̀ nìyẹn, but gẹ́gẹ́ bí logo yẹn fún àwọn wòlíì àtẹni ẹ̀mí ọmọ èrò ìjọba ọ̀run, ẹ gbẹ́dọ̀ mọ̀ pé logo yẹn o, ìjọ tí ẹ̀mí máa ṣe kí ni tó dá ilẹ̀ ni. Bí ẹ bá wo logo Deeper Life, ẹ rí i pé Bíbélì àti àgbélébù, wọn ò dẹ̀ gbé kankan lé Bíbélì yẹn. Ìtí ó mìíní pé ìjọ tí a fi Kristi rà padà tó jẹ́ ìjọ ọ̀rọ̀ Ọlọ́run, ìjọ àgbélébù túmọ̀ sí ibi tá a ti rà wá padà. Ọ̀rọ̀ Ọlọ́run ní Bíbélì yẹn. Láì ṣe fún yín, ẹ gbọ́dọ̀ mọ̀ pé ìtumọ̀ ìjọ yẹn nìyẹn. That is why àwọn èèyàn wa kan, ayọ̀ tí mo wá ní ni pé ní on the 19th of February, nígbà tí mo pe ọ̀rẹ́ wa, ọmọ ìkan nínú àwọn alájọ ṣiṣẹ́ ìrìnàjò ìgbàgbọ́ yìí, torí mo pè wọ́n bẹ́ẹ̀, mo pè wọ́n bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí mo sọ pé kó ṣe àlàyé logo rẹ̀. Nígbà tó ṣe àlàyé logo tí mo wá gbọ́, tí mo wò ó, mo rí i pé ó jẹ́ ẹni tí áńgẹ́lì farahàn deep. Tá a bá lọ wò ó, ó ṣe message yẹn fún àgbáyé ní on the 17, on the 19. Ó jẹ́ ẹni tó rí áńgẹ́lì, ó yàtọ̀ sẹ́ni tí Kristi ṣe kíni tó pè. And kò dẹ̀ sẹ́nikẹ́ni tó bá pè, káńgẹ́lì bá pè, you continue to wàá máa ṣe àṣìṣe, torí pé àwa ju áńgẹ́lì lọ. Kí ni mo lá ṣe yìí o? A ju áńgẹ́lì lọ. Kò sí tó kàn wá, kò sí tó kàn ọmọ president pẹ̀lú security yóò pé bóyá ó lè pé lẹ́ẹ̀kan ẹ lọ ṣe kíní yẹn. Kò sí tó kan ọmọ president pẹ̀lú kíní o, security. Àárín kankan ṣe pẹ̀lú áńgẹ́lì. Lẹ́yìn ìgbà tí Jésù ti kú torí wa, tó ti rà wá padà, ó ní àwa ẹni tí ń gbé inú wa ó ju ẹni tí ń ṣe kíní o, tí ń gbé inú ayé lọ. Nígbà tí Jésù fẹ́ lọ, Ó fà wá lé ọwọ́ Ẹ̀mí Mímọ́ lọ́wọ́, kì í ṣe áńgẹ́lì ló fà wá lé lọ́wọ́. We are not a messenger of angels. We are God's choosing disciples. Nígbà tí Paul apostle dẹ̀ máa gbọ́ ohùn, ohùn ta ló gbọ́ lọ́nà Damascus? Bíbélì wípé Paul wípé, "Ìwọ ta?" "Èmi Jésù Olúwa ni ìwọ ń ṣe nínú bínú sí." Mo ń sọ eléyìí nítorí àwọn incoming generation àti àwọn ìránṣẹ́ Ọlọ́run. Ní gbogbo ìgbà tí Olúwa bá dé sí, ẹ béèrè, ta ló ń bá mi sọ̀rọ̀? If it is the angel, you reject that voice. Tó bá ti lè ní èmi Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, then you follow the voice. Ó dẹ̀ ṣàlàyé pé ayẹ áńgẹ́lì ló ń rule ìjọ yẹn. Èèyàn bí èèyàn bá ń sọ̀rọ̀, wàá máa and tí ẹ bá dẹ̀ rí idà méjì ó kó lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ẹni ìjọ tí a gbé idà méjì, I'm not attacking him, I'm not, mo kàn express torí ọjọ́ ọ̀la fáwọn tá à ń bọ̀. Ó gbé idà méjì, ó fi cross ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run dúró gedegbe. A gbẹ́dọ̀ gbé kankan tẹ ọ̀rọ̀ Ọlọ́run. A gbẹ́dọ̀ gbé kankan lé òkè ọ̀rọ̀ Ọlọ́run. A gbẹ́dọ̀ gbé kankan sẹ́gbẹ̀ẹ́ ọ̀rọ̀ Ọlọ́run. The word, Bíbélì wípé ó gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Ó kó tá a bá ti fi join ní ọ̀rọ̀ Ọlọ́run, we will fail at the end. And ẹnikẹ́ni tí ó bá, and mo dẹ̀ fẹ́ sọ̀rọ̀ kankan fún wa. Gbogbo àsọtẹ́lẹ̀ tí ó ń dùn mọ́ wa, Násìrì ṣàsọtẹ́lẹ̀, ìyẹn kọ́ ni assignment tí Jésù rán wa o. Ha bàbá prophet, daddy mi, gbogbo ìran tó sọ ti ṣẹ, mo lè sọ ìran kó ṣẹ. Ìyẹn kọ́ ni assignment tí Jésù fi rán wa. Nígbà tí Jésù rán wa, ẹ lọ sí gbogbo ayé kẹ́ lọ sọ ìhìnrere. Iṣẹ́ ìhìnrere ni Jésù ṣe kíni o ló gbéra wa o. Iṣẹ́ ìjèrè ọkàn, iṣẹ́ ìgbàlà, kì í ṣe prophecy o. Prophecy tí a ń sọ, ẹ̀bùn lásán ni o, kò lè gbé wa dọ́run o. I'm telling you the fact o. Prophecy ò lè ṣe kíni, kò lè gbé wa. Ọ̀pọ̀lọpọ̀ wá síbí, ibi máa kún nítorí pé kíni, ọ̀pọ̀lọpọ̀ fẹ́ ìran wa, revelation ó dáa, ṣùgbọ́n kò lè gbé wa dé ọ̀run o. Iṣẹ́ ìhìnrere lọ́lọ́run gbélé wa lọ́wọ́, iṣẹ́ ìjèrè ọkàn, iṣẹ́ ìràpadà láti kún ìjọba ọ̀run ní assignment tọ́lọ́run gbélé wa lọ́wọ́, kì í ṣe àsọtẹ́lẹ̀ o. That is why gbogbo ẹnikẹ́ni tó bá ń tẹ̀lé àsọtẹ́lẹ̀, tí ó gbàgbọ́ nínú àsọtẹ́lẹ̀, tí ó gbàgbọ́ nínú iṣẹ́ ìjèrè ọkàn, ó léwu. Ẹ ṣàlẹ́lẹ́ àlá o. Torí generation tá a wà yìí, òun ló léwu jù. Generation tá a ti sọ òtítọ́ nù. And irú bàbá yẹn tí áńgẹ́lì pè yìí ní on the when I come to see, mo tẹ́ sọ fáwọn ọmọ ká má tẹ̀dá lóhùn lórí mẹ́tíà mà ká fi lẹ̀. Irú bàbá yẹn tí Ọlọ́run tí áńgẹ́lì pè tó ń ṣiṣẹ́ fún áńgẹ́lì ní on the 18 of November, nígbà tá a lọ wò ó, ó gbé Babalọ́lá sí ẹ̀gbẹ́, ó gbé bàbá Mósè Orímọládé sí ẹ̀gbẹ́, ó gbé bàbá Ọ̀ṣọ́fà sí ẹ̀gbẹ́. Ó wá ní òun rí ẹnìkan gùn látọ̀run wá pé ẹ̀mí òkùnkùn ló ń bà lé wọn, pé agbára òkùnkùn ni wọ́n lò táyé fi ń tẹ̀lé wọn. Mo dẹ̀ bọ́ sẹ́kún. Ẹkún tí mo sọ ni pé kì í ṣe wípé ẹkún tiẹ̀, bí kò ṣe pé àwọn èèyàn tó wà lábẹ́ ẹ̀. Torí pé kí ni díẹ̀ ni pé ẹni tó condemn àwọn mẹ́ta yìí, aṣọ funfun tó wọ̀, garment yẹn, ní generation wa yìí, àwọn mẹ́ta yẹn ló ṣe kí ni o, ló gbé aṣọ yẹn wá. Then tó bá jẹ́ òkùnkùn ni àwọn mẹ́ta yẹn jẹ́, kò yẹ kí òun náà bá wọn wọ the same aṣọ. And aṣọ tó dẹ̀ pé àwọn yẹn, tí a bá ń sọ nípa aṣọ garment wòlíì, àwọn mẹ́ta yẹn ló mú aṣọ funfun wá sí ìran yìí. Those are the three foundings church mission. Àwọn ló máa tá a bá sọ pé ẹnìkan wọ aṣọ funfun lónìí, bí a bá máa trace ẹ̀, àwọn mẹ́ta yẹn ló ṣe kí ni o, ló kọ́kọ́ wọ̀. Ó kéde bá wọn wọ the same aṣọ kọtẹ́ wájú òun nìkan ló tún wọ̀, ó tún wá dá fún gbogbo àwọn ọmọ ẹlẹ́yìn. Dé nígbà táwọn mẹ́ta yẹn gbogbo bá jó òkùnkùn, kò yẹ kí ìwọ gangan bá wọn wọ òkùnkùn wọ aṣọ. Sọmọ pé ẹ̀pá para rẹ̀ olóhùn pajá. Bí o bá ti mọ̀rọ̀ ẹ sọ, wàá sọra rẹ mọ́rọ̀. Bí o bá mọ̀rọ̀ ẹ pa, wàá para rẹ mọ́ irọ́. And ní gbogbo ìgbà tó bá wá sọ yẹn, táwọn ọmọ lẹ́yìn ẹ̀ wá sọ yẹn, ó yẹ ká mọ̀ wípé ọ̀run ìdájọ́ ṣeé ṣe kó ṣe kínni kó sí lọ́rùn fún wa. Kì í ṣe èní yìí ni àtòrí ẹ̀ ṣe kan nítorí ọjọ́ ọ̀la. Nínú àwọn nǹkan kan tó ṣe tó sọ yẹn, mo fẹ́ gbé ìgbésẹ̀ wòlíì lórí ẹ̀ tẹ́lẹ̀. Bọ̀ nígbà tí mo wá gbọ́ gbogbo announcement ẹ̀, mo wá rí i pé ẹni tí áńgẹ́lì pè ní ẹni tó ṣiṣẹ́ fáńgẹ́lì ni, kì í ṣe ẹni tó ń ṣiṣẹ́ fún Jésù Kristi. So then I have to set myself outside. Ìránṣẹ́ áńgẹ́lì ni. So ìránṣẹ́ àmì iṣẹ́ ìránṣẹ́ tó dẹ̀ ṣe, iṣẹ́ ìránṣẹ́ ló ń ṣe Christ for All Soul Ministry, kì í ṣe church. Ìgbà tí Jésù dẹ̀ máa sọ̀rọ̀, Jésù wípé Peter, Peter, lórí rẹ lèmi yóò kọ́ ìjọ mi lé, kì í ṣe lórí iṣẹ́ ìránṣẹ́. That is why gbogbo ẹni bá lọ, èèyàn ló ní iṣẹ́ ìránṣẹ́, Ọlọ́run ló ní ìjọ. Gbogbo ẹni bá lọ sí ministry, ó ṣeé ṣe kó o fi àwàdà tèrè dọ́run àpá ìdí o. Kí ni mo sọ? Òótọ́ ni o. Ìjọ tẹ́ bá dẹ̀ rí ní ibẹ̀, ó ní Christ, not Jesus Christ. Christ, not Jesus Christ. And we have a lot of Christ. Nígbà tí Jésù náà tó ń lọ, ó ní onírú Jésù ní Kristi ni yóò ṣe kí ni. We have a lot of Christ. A lot of Christ in Christ. Kristi pọ̀, but Jésù Kristi ọmọ Ọlọ́run ẹ̀yọ́. Nínú tíìmù ẹ̀, nínú orúkọ mínísírì ẹ̀, Christ nìkan ló fi síbẹ̀, kò fi Jesus Christ síbẹ̀. So ó wà easy ní ọjọ́ ọ̀la fún ẹ̀yin ọmọ Ọlọ́run láti sọ pé ọmọlẹ́yìn talẹ̀ ẹ̀ ń ṣe, kẹsàn pé ọmọlẹ́yìn Christ. Tó bá ní ọmọlẹ́yìn Christ, tán bá bí ó lè pé Christ èwo, wà lè identify rẹ̀ pé ó sọ ọmọlẹ́yìn Jesus Christ, ọmọlẹ́yìn Christ ni. And onírú Christ ló dẹ̀ ṣe kínni ló wà. Gbogbo bí ẹ bá dé láyé, ẹni ìjọ tẹ bá lọ, ẹ make sure wípé ẹ wádìí ìjọ yẹn kẹ́ tó forí sí o. Mo fi fọ́tò Babalọ́lá yìí, mo fi hàn wá ní gbogbo ìgbà. Fọ́tò Babalọ́lá yìí wà ń bí nígbà tí mo gbé ìjọ yìí kalẹ̀ fún odidi 8 years tí ò séèrò, kò séèyàn. Mo ṣe gbogbo ìgbìyànjú mi, kò séèyàn. Mo sá lọ, mo fi ṣọ́ọ̀ṣì lẹ̀, mo lọ sí Ìjẹ̀bú Ìjẹ̀ṣà. Ojú tì mí pé báwo ni màá ṣe máa ṣe sọ̀ fún kó tó di pé Olúwa wá bá mi sọ̀rọ̀. Ọba Násìrì, padà lọ síbi tí mo pè ọ́, lọ ra fọ́tò Babalọ́lá. Bó o bá ti rà á, fi gbàdúrà káàkiri orí òkè, lọ dá májẹ̀mú, lọ gbé ìpàdé fàánú dá sí ipa pípín sílẹ̀. Bí gbogbo orí òkè tí Àpọ́sù Babalọ́lá bá tẹ̀, tí èrò bá dá ń bẹ̀, màá máa fi àwọn ọmọ Ọlọ́run wá orí ń bẹ̀. This is the meaning. Mo ti sọ fún wa tipẹ́tipẹ́. Ẹ pàtẹ́wọ́ fún Jésù. So finally, ohun tí mo sọ fún wa lónìí, ohun tí mo ń fẹ́ lè sọ fún wa, ẹ jẹ́ ká make sure wípé ìyàtọ̀ wà nínú ministry àti church. Ìyàtọ̀ dẹ̀ wà nínú ẹni tí Jésù Kristi pè Àtẹni tí áńgẹ́lì pè. Níbi tí mo parí ẹ̀ sí, torí ìgbà tí mo máa wo gbogbo kan, mo rí i pé ìránṣẹ́ áńgẹ́lì ni, kì í ṣe ti Kristi. So ó dẹ̀ wà òkè, ó wà òkè. Bí ẹ bá wo ìbẹ̀rẹ̀ Celestial, tẹ́ ẹ bá wo ìbẹ̀rẹ̀ Celestial, gbogbo àwọn tó ń sọ pé Celestial pé ìjọ òkùnkùn, wọ́n parọ́ o. Ìbẹ̀rẹ̀ Celestial sọ wípé wọ́n máa kó àwọn orin kan wípé tẹríba ẹ̀mí òkùnkùn tẹríba, gbogbo igi ní ó tẹríba fún afẹ́fẹ́, tẹríba lórúkọ Jésù. Wọ́n tó kọrin títí wọ́n sọ pé súnmọ́ Ọlọ́run o, ọ̀rẹ́ kò lè súnmọ́ ọ, a ó fẹ́ràn rẹ o, ẹ̀ṣẹ̀ ló mú ìyapa wá, á dágbére fẹ̀ṣẹ̀ kó lè mọ̀ bó ṣe fẹ́ ọ, á bọ́ lọ́rọ̀ rẹ̀ là kó lè rọ́jò rẹ̀. Kí ni Jésù torí ẹ̀ wá? Ó wá gbà wá lọ́wọ́ àwọn orin ìbẹ̀rẹ̀ yẹn. Ò lè sọ pé òkùnkùn lè kó àwọn orin wọ̀nyẹn ní ìbẹ̀rẹ̀. Ìgbà táwọn ayédèrú dé ni wọ́n sẹ́yìn gbogbo kìnìún yẹn. Bó ṣe wà ní Pentecost ló wà nígbà tí àwọn kérúbù máa bẹ̀rẹ̀ àjò orin wọn ní ìbẹ̀rẹ̀. Ìpìlẹ̀ tí Jésù fi lélẹ̀ léyìí ní bàbá aládùúrà ń tọ́ ẹ̀dá ó ẹ̀dá máa ṣe rò pé a ó yẹ kúrò níbẹ̀, ó dúró lórí Kristi àpáta. Kérúbù kérúbù ẹ̀yọ̀, Séráfù ẹ̀yọ̀, àfipínlẹ̀lẹ́lẹ́ lórí òtítọ́, àfipínlẹ̀lẹ́lẹ́ lórí òdodo. Kí ni a pè ní òdodo? Jésù. Kí ni a pè ní òtítọ́? Tí ẹ bá lọ gbọ́ àwọn orin ìjọ wọn nígbà tí àwọn CAC tá máa bẹ̀rẹ̀ jẹ, wọ́n ní mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá, mo fara mọ́ Ọlọ́run àpọ́sítélì, ọ̀nà yèyí mi ò, mo fara mọ́ Ọlọ́run bàbá lọ́lá, iye rẹ̀ o, iye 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 rẹ̀ o. Nígbà tán tó wẹ̀ wọ́n ní kí là ń wá lọ, iye là ń wá lọ, iye kí là ń wá lọ, iye là ń wá lọ, iye. Gbogbo orin ìbẹ̀rẹ̀ wọ̀nyí, ẹ lọ lísìsì, ẹ mọ̀ pé àwọn bàbá yẹn, kí ni Jésù torí ẹ̀ wá? Ìyè. Kí ni Jésù torí ẹ̀ wá? Láti rẹ ẹlẹ́ṣẹ̀ padà. Kí ni Jésù torí ẹ̀ wá? Jésù fún àjọ òdodo. Kí ẹnìkan má àwọn orin yìí ló lè sọ fún ẹ pé àwọn orin tí wọ́n fi bẹ̀rẹ̀ yẹn ló máa jẹ́ kó mọ̀ wípé the foundations of that church, all the church were laid down by the Holy. Bí àárọ̀ yìí ó lè kó àwọn orin yẹn kí ẹ̀mí mọ́ má ṣe kíni kó má ṣubú lù ọ́. Ó lè kó àwọn orin tí àwọn bàbá yẹn fi bẹ̀rẹ̀ ìjọ yìí kẹ́mi ìwọ fúnra ẹ̀ máa rí ọ̀run á sí. Ó yàtọ̀ sí orin entertainer tá a kọ ní ìsìn. Olúwa yóò wà pẹ̀lú wa. Be very careful as we are journeying ahead. The journey of eternity, a gbọ́dọ̀ wà very very careful. Ohun tí mo fẹ́ iṣẹ́ ìránṣẹ́ lélẹ́yìí is just a message to the nation and to beloved and incoming generation body of Christ. Mo parí eléyìí síbẹ̀, mo fẹ́ fi eléyìí parí ẹ̀. Mo kàn án rẹ́rìn, mo rẹ́rìn. Ẹni tó ti kú àti mọbi tó parí ẹ̀ sí, àmọ́ tẹni tí ò tó ti wà láyé. Kí ọmọ kan jáde pé Babalọ́lá ní egbò sẹ́sẹ̀, pé bóyá òrìṣà ló fi egbò yẹn sí àbí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Káwọn èèyàn dẹ̀ máa lísìn, ká dẹ̀ wà lábẹ́ ẹ̀.
Torí ní ìgbà ayé àwọn Babalọ́lá yẹn, ní ìgbà ayé wọn yẹn, ohun tí ó ṣẹlẹ̀ ẹ̀, kí àìsàn wo náà èèyàn kì í ní egbò yìí, kí lórúkọ àìsàn yẹn? Diabetes. Even ní ìsín, béèyàn bá ní diabetes, àwọn dọ́tà sọ pé kó má ṣe tó lè mú ẹ. Ìgbà yẹn àwọn bàbá yẹn kẹ̀, inú igbó ni wọ́n ń wó káàkiri, wọn ò dẹ́ lóògùn, wọn ò tọ́jú ara. Tó bá jẹ́ lóòótọ́ ni o, because àwa ò kò sí àṣì ń bẹ́ o. Kẹ́nìkan máa sọ ìtàn Babalọ́lá ọmọ 1980, kó máa sọ ìtàn Babalọ́lá ní 28, ó yẹ kó lè mọ̀ wípé wàhálà ṣe kínni, wàhálà wà Nàìjíríà. Ọmọ 1980 sọ̀rọ̀, ọmọ ó sọ̀rọ̀ ìtàn 1928. Ìtàn kẹtẹ́rì tẹ́ni tó pọ̀ bá fi kún, ó ṣeé ṣe kó ṣe kínni, kó yọ kú òǹbẹ́. 1980. Ẹ̀yin àyànfẹ́, ẹ ṣọ́ra o. Kí mo ní kẹ́ ṣe? Ẹ ṣọ́ra o. A ti wà ní ìrọ̀lẹ́ ayé o. Tó ní egbò tó gba ẹ̀mí òkùnkùn, ó ṣe nǹkan mẹ́ta ló máa polongo èèyàn láyé. Kí mo ló máa polongo èèyàn láyé? Nǹkan mẹ́ta. Ìkíní, àánú máa polongo èèyàn. Má gbàgbé, kí ni mo ní yóò máa polongo èèyàn? Àánú. Ìkejì, àṣìṣe, ègún àbí èpè máa polongo èèyàn. Ìyẹn ni pé kéèyàn máa sì sọ, kó dádé parọ́, kó dádé ṣe kan, kó á tètè lókìkí àbí bẹ́ẹ̀ kọ́. Eré ilé tí Ọ̀dẹ́dọ̀yìn Èsìkẹ́ Ọláwùnmí ṣe sórí kó tètè lórúkọ káàkiri bòtò abẹ́ ègún àti èpè àtàṣìṣe ló promote ẹ̀. Ní òpin ẹ̀, wàhálà sí kíni o, ó wà. Kò dúró kí àánú ó gbé òun dìde. Ẹ wo àwọn bàbá àbá tó ti lọ yẹn, gbogbo wọn dìde. Ìgbà tí wọ́n dìde, kò sí media. Wọ́n gba ẹ̀wẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀ ní tó gbé wọn dìde nìyẹn. Kì í ṣe pé wọ́n bà tẹnìkan jẹ́, kì í ṣe pé wọ́n ń wọ́ obìnrin lẹ̀, kì í ṣe pé wọ́n wọ́ ẹnìkan lẹ̀, kì í ṣe pé wọ́n kà dìde lọ́jọ́ kan pé kí làwọn lè fi lórúkọ, kí làwọn lè fi lókìkí. Ẹ jẹ́ ká kà gbé bàbá Adébóyè ká yẹ̀yẹ́ ọ̀tá ẹ̀, ká gbé bàbá Kúmúyì ká yẹ̀yẹ́ ẹ̀, ká gbé bàbá Lọlá ká so màá lè dìde kárí ayé, àwọn èèyàn lè mọ̀ mí. But kí làwọn èèyàn fi mọ̀ ọ́? Ṣé ègún ni àbí èpè àbí àṣìṣe? Torí tó bá jẹ́ ègún àti àṣìṣe àbí èpè àbí ìkọlù àwọn orí ló fi dìde, wàhálà ṣe kíni o, ó wà lọ́jọ́ ọ̀la. Dúró káàánú gbé ọ dìde. Nọ́mbà 3 ní tó máa polongo èèyàn, ikú. Ìyẹn ọ̀dẹ̀ ní kàn wá lọ́rùn lórúkọ Jésù. Ẹ má jẹ́ ká ẹnikẹ́ni ló níbi tá a wà yìí. Àwọn kan tá a bá fẹ́ ní kíní, wọ́n àwọn kan máa ṣe kíní kan nínú mídíà, wọ́n á dùbúlẹ̀ lé ara wọn, wọ́n á ká aṣọ, wọ́n á ṣe bẹ́ẹ̀ ni tó ń bára wọn sùn, àbí bẹ́ẹ̀ kọ́, wọ́n á gbé sórí mídíà. Ìṣẹ́jú ìṣẹ́jú làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí víw rẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́. Ọkùnrin kan ó bá obìnrin sùn ní ọdún tó kọjá, bóyá ọ̀gá ni nílùú òyìnbó nínú àwọn kìnìún yẹn. Láàárín ìṣẹ́jú yẹn, gbogbo àgbáyé ti ṣe kíní o, ó ti rí. Ìyẹn ẹ̀sìn ni. Má jẹ́ kí ẹ̀sìn ó fi ọ́ hàn gbogbo ayé, má jẹ́ èpè ó fi ọ́ hàn gbogbo ayé, má jẹ́ kí àṣìṣe ó fi ọ́ hàn, jẹ́ kí àánú ó fi ọ́ hàn gbogbo ayé. Àwọn bàbá bàbá tó dẹ̀ ti lọ yìí, ẹ ò ẹ̀mí mọ́ ló fi wọ́n hàn o. Èmi náà tí mò ń sọ níwájú yìí, mídíà ló fi gbogbo wa hàn o. Kí ni mo ló fi wá hàn yìí? Bí ìbá ṣe mídíà, kò sẹ́ni tí yóò gbúrò ọ̀pọ̀lọpọ̀ wa láyé o. Àìsàn lè lóyè àlá o. Mo ti bọ̀rọ̀ jẹ́. Bí ìbá ṣe mídíà, ọ̀pọ̀lọpọ̀ wa kò sẹ́ni tí yóò ṣe kí ni? Kí lọ̀pọ̀lọpọ̀ yìí fi mọ̀ mí? Kí lẹ fi mọ̀ mí? Ọ̀pọ̀lọpọ̀ tó wà ní mídíà lẹ fi mọ̀ mí. Ọbásanjọ́ ò ṣe dáadáa, kò ṣe dáadáa, ọpẹ́lọpẹ́ rẹ̀ ló gbé mídíà wá. Ọ̀pọ̀lọpọ̀ àwa tá a jẹ́ mọ̀ káàkiri lónìí, mídíà ló ṣe kíni o, ló jẹ́ ayé ó mà wá o. Kò wá yẹ ká wá fi mídíà yẹn ba iṣẹ́ o Olúwa jẹ́. Ẹ̀yin Media man ni mí. Ẹ̀yin followers mi, tẹ́fẹ́rẹ́ ẹnikẹ́ni tó ń ṣe tó mú fún mi, ẹ fi ilẹ̀. Wọ́n fi Jésù náà ṣe, wọ́n pe Jésù ní wọ́n pè ní bẹ́sẹ̀ búbù. Wọ́n pe Jésù ní kíni o? Bẹ́sẹ̀ búbù, olórí ẹ̀mí èṣù. So if anybody come out tó pè mí ní bẹ́sẹ̀ búbù, ẹ fi ilẹ̀. Nígbà tó bá dé ojú àrò, ẹ múra sílẹ̀ kó tún dé. Àbájáde ìbò, àbájáde ìbò, olódodo ni yóò jèrè ìgbàgbọ́. Àbájáde ìbò. Ọlọ́run ò pè wá láti ṣèdájọ́ ẹnì kankan. Kí mo lọ́lọ́run ṣe kí ni o? Kò pè wá láti ṣèdájọ́ ẹnì kankan. Ó pè wá láti tún ayé àwọn èèyàn ṣe ni. Olúwa yóò wà pẹ̀lú wa. Olúwa yóò wà pẹ̀lú wa. Bí Babalọlá légbò bí ò légbò, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó ti kú over 80 years. Títí di àárọ̀ yìí, mídíà ọ̀dẹ̀ tí ì sí ní ìgbà náà. Ṣùgbọ́n títí di àárọ̀ yìí, Bíbélì sọ pé bí Énọ́kù ti kú ni, ó fọhùn síbẹ̀. Àwọn tó dẹ̀ ń fi Babalọlá ṣẹ̀ṣẹ̀ àtàwọn bàbá bàbá yìí, wọn ò lè jáde wá kí wọ́n dárúkọ bàbá wọn, kí wọ́n sọ bàbá bàbá wọn, iṣẹ́ rere wo ni bàbá bàbá wọn ṣe. Nígbà tí bàbá wọn ò ṣiṣẹ́ rere láyé kó tó kú, náà wá wò pé kí làwọn lè ṣe bàbá ẹlòmíì, ẹja bá bàbá ẹlòmíì. Ẹni tí ò bá ti jáde nídìílé rere, òní máa ṣe kí ni ní bá bàbá ní bàbá jẹ́, lẹ́kàn àbùkù bàbá ní bàbá. Tó bá ti rẹ́ni tó yẹ̀yẹ́ bàbá ní bàbá, ẹ lọ wádìí ẹ̀ dáadáa. Tó bá jẹ́ pé bàbá rẹ̀ jáde tó ṣiṣẹ́ rere láyé, then you can condemn àwọn bàbá tó ṣiṣẹ́ rere. Títí di àárọ̀ yìí, bí ẹni ṣẹlẹ̀ ṣiṣẹ́ òkùnkùn kò ṣiṣẹ́ òkùnkùn, orúkọ Ọ̀ṣọ́fà ò lè parẹ́ títí Jésù yóò fi dé. Tí Mósè Orímọládé ò lè, tí Babalọlá ò lè ṣe kí ni, nobody. Ọba àjẹ́ lòkùnkùn ló pè wọ́n o, ọba àjẹ́ má sòkùnkùn. Ìwọ tí òkú nígbà tí gbogbo kátẹ̀ sọ pé alààyè òkùnkùn ló pe alààyè, èwo ni tí òkú tó ti kú? Olúwa yóò wà pẹ̀lú wa. Mo sọ eléyìí fún àwa new generation, ẹ má jẹ́ kí mídíà kó tì wá lu ìdájọ́ Ọlọ́run o. Gbogbo tí mo sọ yìí kì í ṣe ìyìn rere o, iṣẹ́ ìránṣẹ́ ni o.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, dádì, arán mi sí ọ lónìí, mọ́mì. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.